Ó ní láti jẹ́ ní rere, ó ní láti jẹ́ ní rere. Ó ní láti jẹ́ ní rere, ó ní láti jẹ́ ní rere. Ká tó fìyàn joyè, ó ní láti jẹ́ ní rere. Ó ní láti jẹ́ ní rere, ó ní láti jẹ́ ní rere. Ká tó fìyàn joyè, ó ní láti jẹ́ ní rere. Kábíyèsí o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Kọ́ba má bàa pa mí nítorí àrọ́bà mi lọ́ba pa. Ọba James Ọbáfẹ́mi Sálíù kankan bí iná kẹta ìlú Fẹ́mi lóye wà ló mo kí yín pẹ́ kú oríire. Gbogbo ọmọ òkèrè pátá nílé lóko lájò lẹ́yìn odi, gbogbo yín pátá ni mo kí pa kú oríire ọba tuntun. Gbogbo lóye olú òkèrè pátá mo kí yín pẹ́ kú oríire. Gbogbo ìyálọ́jà, babalájé, ìyálájé, bàbálọ́jà, gbogbo yín pátá ni mo kí pa kú oríire ọba tuntun. Kábíyèsí o, mo kí yín pẹ́ kú oríire. Ọmọ orí ló yàrá o, èjìká ló yẹ bọ̀, orí ló mọ̀ bí ẹsẹ̀ gbére. Ọmọdé níjòkó ìran ìran wọn máa gbẹ̀ wọn àjàpárà lọ, ẹ̀yìn lẹ́yìn máa gbòòrò yèlé bàbá tó bí yín lọ́mọ. Kankan bí yan kẹta kò kí yín pẹ́ kú oríire. Àsìkò tí yíyí àsàn wá sówó, àsàn wá sọmọ, àsàn wá sàìkú tí ń ṣe báyìí wọn rọ̀. Àgbogbo aboyún lé wọn máa bí wẹ́rẹ́ àwọn àgbà wọn tọ́ ara gbòòsù. Lásìkò tí yíyí èkó á máa ké bí èkó, ẹ̀yà máa ké bí.
Adépọ̀.